Bí ìwà ìbàjẹ́ àti àjẹbánu ṣe ń gbilẹ̀ ní àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ohun tí ó ń kan àwọn tó lẹ́ẹ̀kan lóminú, pàápàá jùlọ lórí ọṣẹ́ èyí tó ń ṣe fún ìlọsíwájú orílẹ̀-èdè ní gbogbo ẹ̀ka ní orílẹ̀-èdè àti láwùjọ. Láwọn iléeṣẹ́ ọba àti lẹ́ka iléeṣẹ́ ọba gbogbo ní ìwà ìbàjẹ́ ti ń gbilẹ̀, léyìí tí ó jẹ́ pé oríṣiríṣi ọ̀nà ni ó ń gbà farahàn, gẹ́gẹ́ bí gbígba owó lọ́wọ́ èèyàn ta iṣẹ́ ìjọba àti àwọn ìwà jìbìtì mìíràn tí wọ́n ń lò. Nítorí ìdí èyí ni àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí láti lè ta àwọn ẹ̀ṣọ́ lólobó lórí irú ìwà báyìí èyí tí ó ń lọ láwùjọ. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú ní ìpínlẹ̀ Ògùn, Rẹ̀mílẹ́kún Ẹkúndayọ̀, kìlọ̀ fún àwọn ẹ̀ṣọ́ èyí tí ó sọ pé ẹni tí ọwọ́ bá bà yóò fi imú rẹ̀ dánrin. Oríṣiríṣi ìdánilẹ́kọ̀ọ́ ni ó wáyé níbẹ̀, èyí tí àwọn òṣìṣẹ́ láti ẹ̀ka àjọ ICPC tí wọ́n dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí ọ̀nà láti lè dènà ìwà ìbàjẹ́ àti àjẹbánu láwùjọ.
Nǹkan tí a sọ fún wọn ni pé ọmọlúwàbí èèyàn, kéèyàn tọ́jú ẹ̀, kéèyàn má kánjú, kéèyàn farabalẹ̀. Ọ̀nà sí ọ̀là ó jọ́nà tó gùn gan, ṣùgbọ́n èèyàn máa ń débẹ̀ pẹ̀lú sùúrù, ìfọkàntán àti ìfojúsùn.
Àwọn akópa ni wọ́n sọ pé irú ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò jẹ́ èyí tí yóò mú àyípadà rere bá ẹ̀ka iṣẹ́ ọba gbogbo.
A ní láti pera wa, láti bára wa sọ̀rọ̀, láti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí a ti ṣe ní ọdún yìí kí a lè gbáradì fún ọdún tó ń bọ̀ nípa ètò àti gbógun ti ìwà ìbàjẹ́, àjẹbánu àti ní pàtàkì tó ní ṣe pẹ̀lú ètò ká máa gba rìbá láti gbani síṣẹ́. Ìjọba tó wà lóde ńsìn ò fààyè gba irú ẹ̀.
Ó wá kù díẹ̀ káàtó fún ọ́físà agbófinró tí wọ́n sọ fún yín pé ó yá, lágbájá jalè, ìwọ ni kò lọ mú kọ́ wọ́n tún wá bá òun náà nídìí ẹ̀ pé ńkọ́ àà ń tọ́ ní kó o máa dènà òun tó wáyé pé òun fúnra rẹ̀ gan náà òtútù wá ṣe kíni, ìwọ náà wà nínú ìwà àbàjẹ́. Ìwà àbàjẹ́ ti wá gbilẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà débi wípé ó kọjá, ó kọjá tó gbẹnu.
Ẹ̀ka tí ó ń gbógun ti ìwà jìbìtì àti ìṣòwò mọ̀kùmọ̀kù tí àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbò ìlú, ìyẹn NSCDC, ní ìpínlẹ̀ Ògùn ni ó ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.